Kí yín ẹ káàárọ̀, ẹ kú déédéé wòyí, ṣe dáadáa la bára wa lágbára láwùrábí ibi ò ní bá yín o. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Ayogen Media lẹ́ẹ̀kan sí. Ìròyìn tẹ́ ń gbọ́ yìí, ìròyìn bó ti ń lọ, ọ̀rọ̀ tó ń lọ àti gbogbo àwọn tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé ńlẹ̀ ń gbọ́. A kí yín lẹ́ẹ̀kan sí, ibi ò ní bá yín lágbára Ọlọ́run ọba mi. Rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ibikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà àgbáyé yìí, Ọlọ́run ọba mi yóò bá a mú un dẹ̀lẹ̀ tí gbogbo ẹ̀ ó sì rọ̀ wá lọ́rùn lágbára láwùrábí. Ó dà, kí làwọn ìròyìn tá a fẹ́ pẹ̀kẹ́ lù àkọ́kọ́ náà kó tó di pa àtẹnubọ̀ àwọn ìròyìn tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé? Ẹ gbìyànjú ẹ bá wa like ẹ, ẹ bá wa share rẹ̀, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ mọ́ comment síbẹ̀. Abala àríwísí wa, ẹni tẹ́ ẹ bá fẹ́ láti ilé iṣẹ́ wa, ẹ gbìyànjú ẹ sọ fún wa. Ẹni tẹ́ ẹ fẹ́, ẹ sọ fún wa, àáyọ̀ kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tá a gbà ní. Àti pé ẹ gbìyànjú ẹ follow wa ká lè mọ́ gbé wa bá yín lẹ́nu ọ̀nà lójoojúmọ́, lóòrèkóòrè àti ní gbogbo ìgbà pẹ̀lú gbogbo àwọn ètò wa tó lárinrin tó ládùn ní ilé iṣẹ́ wa Ayogen Media. Gbogbo ẹ̀ láàmú dìṣẹ́ fún yín bí àṣà ilé ìbò. Mo kí yín o, Táíwò Dáramọ́lá ló kọ mi, ọba tí a làwọn èèyàn pè mí. Ẹ jájọ gbọ́ ìròyìn tá a fẹ́ mẹ́nubà láàárọ̀ tòní. Ìfọwọ́sowọ́pọ̀ wa ló lè jẹ́ kẹ́rù ò dórí o, nítorí pé àgbájọ ọwọ́ báyìí ńlá fi sọ̀yà, ọwọ́ kò gbẹ́rù lórí. Bẹ́ẹ̀ ni bílùú Nàìjíríà àtìlú China tá a bá jọ fọwọ́sowọ́pọ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àṣà wa, á lọ fà á o. Èmi kàn mo sọ bẹ́ẹ̀, àwọn alákòóso ìlú China ni wọ́n sọ bẹ́ẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Àṣà tó gbẹ́dìyẹ ni kì í dúró, nítorí pé ó ti mọ̀ pé n tó ń ṣe n tí ọ̀dà ni. Bẹ́ẹ̀ ni àwọn agbésùmọ̀mí yìí, àbí kí n pé àwọn ajínigbé tí wọ́n ṣẹlẹ̀ ní ìlú Ẹdó ní nǹkan bí ọjọ́ 5 sẹ́yìn yìí, ọwọ́ wa ti bà wọ́n. Bẹ́ẹ̀ ni àmọ́kù kan nínú wọn tó ń tiná pápá bora lọ sílùú Kánò gẹ́gẹ́ bí n ta gbọ́. A sì mọ̀ pé àtàwa àjẹ́ ó mọ̀ pé àtàwa o àtàwọn agbófinró ìlú Kánò àjọ ń ṣiṣẹ́ pọ̀ fúnra wa ni. Agbésùmọ̀mí kọ́ ni wọ́n o, wọ́n yìí ṣàgbésùmọ̀mí àbí kí tiẹ̀ ní eré kí lajá ń bẹ́kùn ń ṣe ná ẹ kí ló fẹ́ pa wá pọ̀ pọ̀ láwọn agbésùmọ̀mí? Ọ̀tá ni wá, àwọn ọlọ́pàá àtàwọn agbésùmọ̀mí àìṣọ̀rẹ́ ara wa, kò lè ṣẹlẹ̀ láéláé. Fọ́nrán tẹ́ ẹ rí tí wọ́n ń pín káàkiri ojú orí ayélujára yìí kò lè ṣẹlẹ̀, kì í ṣe bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀ pátá ni ó yànnà náà fún yín. Àwọn ọlọ́pàá ilẹ̀ Imo, Katsina ni wọ́n sọ eléyìí tí wọ́n sì yànnàná rẹ̀ fún yín. Mò ń bọ̀. Àwọn àjọ ọlọ́pàá ilẹ̀ Imo ni wọ́n sọ pé Ajítòní tí ń fi gbogbo ọmọ ẹ̀ bábí kú, ẹni tó ṣe é lẹ̀ ẹni ń jẹ o. Ajítòní tí ń fi gbogbo ọmọ rẹ̀ bábí kú, ẹni tó ṣe é lẹ̀ ẹni ń jẹ. Àti pé bá a bá yọ pankẹ́rẹ́ tá à ń nọmọ ẹni tí wọ́n bá ń dáni lẹ́kun, òye á dáwọ́ dúró, à ń bèlè bọ́ sí gírì pákó tẹ̀yìn ọlọ́pàá mẹ́fà tẹ́ ẹ wá mú un tẹ́ ń kó pankẹ́rẹ́ bò ó, ẹ bọ́ bí ẹ wá sọ tẹnu yín. Àjọ ọlọ́pàá ilẹ̀ Imo ni wọ́n sọ bẹ́ẹ̀. Kọmíṣánná ọlọ́pàá ilẹ̀ Imo ló ké gbàǹjarè bẹ́ẹ̀ tó pariwo rẹ̀ bẹ́ẹ̀ fáwọn ọlọ́pàá mẹ́fà tí wọ́n kó pankẹ́rẹ́ tí wọ́n fi ń lu ẹni ẹlẹ́ni. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí ó yẹ ẹja jọ gbọ́. Ẹja bẹ̀rẹ̀ láti ìlú China àti ìlú Nàìjíríà. Àwọn ẹ̀ka kan nílùú China tá a mọ̀ sí China Construction Company wọ́n ti pé ìfọwọ́sowọ́pọ̀ wa pẹ̀lú ilẹ̀ Nàìjíríà ló lè jẹ́ ká gbẹ́rù dákẹ̀sán, ipò ló lè jẹ́ kí ìlú Nàìjíríà, àṣà wa àti àṣà ilẹ̀ China kí wọ́n lè máa lọ ní pàrípàṣọ, kí wọ́n lè máa lọ ní pàrípàṣọ. Ẹ jẹ́ ń sọ fún yín bí wọ́n ti sọ. Wọ́n ní ìlú China lórílẹ̀‐èdè àgbáyé Tí wọ́n bá ń pé àwọn òwò ní tí wọ́n bá ń pé àṣà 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 ní orílẹ̀-èdè àgbáyé, wọ́n ní ìlú China ó jẹ́ ọ̀kan gbòógì tí wọ́n pọ́n àṣà lé dáadáa. Bẹ́ẹ̀ náà ní ìlú Nàìjíríà, pé tí wọ́n bá ń pé àṣà àṣà, ìlú Nàìjíríà wa yìí kò ṣeé fọwọ́rọ́ sọ́yìn. Wọ́n ní wọ́n fi wá pé ìbáṣepọ̀ wa, ìfọwọ́sowọ́pọ̀ wa lórí ọ̀rọ̀ àṣà yìí ló lè kẹ́rù dákẹ̀sán. Ni wọ́n wá pé àwọn ṣa gbogbo agbára wọn, àwọn ṣa gbogbo ipá wọn, ipá wọn sì fẹ́ kọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà náà ká gbìyànjú ká ṣa gbogbo ipá wa náà, ká fọwọ́sowọ́pọ̀, ká lè gbé àṣà wa, ká gbé e lárugẹ dénúdénú. Ìlú China wọ́n ti sọ bẹ́ẹ̀. Lára ọ̀kan nínú àwọn aṣòfin ilẹ̀ China ló sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ mọ́ orúkọ rẹ̀, orúkọ rẹ̀ ń jẹ́ Makan Chukwanchan, orúkọ tó lágbà nílùú China ni. Àṣà tó gbẹ́dìẹ ẹni kò ní dúró nítorí pé ó ti mọ̀ pé n tó ń ṣe kò dáa. Tẹ́ ẹ bá wò ó, ní nǹkan bí ọ̀sẹ̀ tó kọjá sẹ́yìn, àwọn agbéni, àwọn ajínigbé kan ó ṣẹlẹ̀ ní ìlú kan, ìlú Ẹdó, tí à ń pè nínú ọjà kan tá à ń pè ní vegetable market, ọjà ẹ̀fọ́, tó jẹ́ pé ibẹ̀ wọ́n ti gbé arábìnrin kan tí wọ́n jí gbé nínú ọkọ̀ rẹ̀. Òun àtọkọ rẹ̀ wọ́n fẹ́ jí gbé tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà ọkọ fẹsẹ̀ fẹ́, wọ́n mú arábìnrin yìí, wọ́n gbé. Àrí fọ́nrán rẹ̀ lórí ayélukára. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ìlú Ẹdó wọ́n sọ pé ọwọ́ àwọn ti bà wọ́n, àwọn sì ti rí wọn mú dáadáa, àwọn sì ti gba arábìnrin yìí, àwọn ti gbà á lẹ̀. Gbogbo wọn pátápátá tí wọ́n ń ṣe iṣẹ́ ibi yìí àbí tí wọ́n ń lọ́wọ́ nù wọn làwọn ń re kọ́mú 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 bí ẹni hègbín táwọn sì ń he wọn. Ṣùgbọ́n wọ́n ló ku ẹnìkan tó jẹ́ pé ọwọ́ rẹ̀ ni wọ́n máa ń kó gbogbo àwọn ìjà olóró, ohun ìjà olóró tí wọ́n máa ń lò tí wọ́n fi ń ṣọṣẹ́ yìí, ọwọ́ rẹ̀ ni wọ́n máa ń kó sí, tí wọ́n pè ní Liberty CSO ní ìlú kékeré kan ní ìlú Ẹdó ló jẹ́. Wọ́n sì sọ pé pẹ̀lú ìwádìí táwọn ṣe, ó ti sá lọ sí ìlú Kano. Àjọ ọlọ́pàá ilẹ̀ Ẹdó wa ń sọ pé ìbáṣepọ̀ tó dánmọ́rán ń bẹ láàrin àwọn àti àwọn ọlọ́pàá Kano, wípé Kaduna, wípé kò sì sí bọ́wọ́ ò ṣe ní tẹ̀, nítorí pé kò síbi tọ́wọ́ jà àwọn ọlọ́pàá tí ò dé. Wọ́n ń ṣàgbésùmọ̀mí, agbésùmọ̀mí kọ́ ni wọ́n, kò tiẹ̀ lè ṣẹlẹ̀ kára àwọn agbésùmọ̀mí lójú títì káwa mọ́ juwọ́ sí wọn. Àjọ ọlọ́pàá ilẹ̀ Katsina ní wọ́n pé ọ̀rọ̀ àti fídíò fọ́nrán kan tá à ń wò kiri lórí ayélukára wípé kò rí bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí, ní nǹkan bí ọjọ́ 3 kan sẹ́yìn, fídíò kan, fọ́nrán kan ń jà kiri lórí ayélukára tí a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan, àwọn agbébọn kan tí wọ́n wà lórí kẹ̀kẹ́ alùpùpù tí wọ́n sì ń gùn lọ, tí a sì rí àwọn ọlọ́pàá tí wọ́n ń juwọ́ sí wọn, tí wọ́n lé nígba àwọn agbébọn yìí, tí wọ́n lé nígba, tí wọ́n sì ń lọ, táwọn ọlọ́pàá sì ń juwọ́ sí wọn. Gbogbo ohun tí àwọn ọmọ Nàìjíríà ń sọ ni pé ẹ wo ọlọ́pàá tí ń juwọ́ sáwọn agbésùmọ̀mí. Ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá tí ń bẹ ní ìlú Katsina sọ pé kò rí bẹ́ẹ̀, wípé àwọn tẹ́ ẹ rí yìí tí wọ́n ń lọ yìí, wípé àwọn fìjìláńtẹ́ ti ìlú Katsina ni pẹ̀lú àwọn ọlọ́dẹ kọ̀ọ̀kan tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbófinró láti dá ọwọ́ ẹ̀kún àwọn agbésùmọ̀mí dúró ni, wípé kò lè ṣẹlẹ̀ káwọn ò rí agbésùmọ̀mí káwọn ò wá mọ̀ juwọ́ sí wọn pé àá eré kílẹ̀ jáńbẹ́kùn ń ṣe, àti pé bájá bá ń sábà ẹkùn, ẹkùn náà mọ̀ sábà ajá ni, àwọn agbésùmọ̀mí ò láyà àti kọjá níwájú àwọn báwọn. Bẹ́ẹ̀ ni. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo wọ́n ti sọ pé Ajítòní tó ń fi ojoojúmọ́ bàbí kú, wọ́n ní ó ti yẹ kó yé wa pé n tó ṣe é lẹ̀ ẹni ń jẹ. Fọ́nrán kan náà ń jáde láìpẹ́ yìí tí ara àwọn ọlọ́pàá mẹ́fà tí wọ́n na arákùnrin kan ní orí fọ́nrán náà.
Kọmíṣánná ìlú Imo ti wá pé òun fẹ́ mọ̀dí tí wọ́n fi ń kó pankẹ́rẹ́ tí wọ́n fi ń lu ọmọkùnrin yìí, kí ni tó ṣe, àti pé ṣé bí abáṣẹ̀ ṣé bá ti ní káwọn ọlọ́pàá máa nàyàn lójú ọ̀nà lójú pópónà. Ó ní bẹ́ẹ̀ kọ́ o, ó ní kò rí bẹ́ẹ̀. Ó láwọn mẹ́fẹ̀ẹ̀fà wọ́n ń bẹnu gáló táwọn sì ń ṣèwádìí. Àkọ́kọ́, kí ni tọkùnrin yìí ṣe tó fi jẹ́ pé ẹ wá kó pankẹ́rẹ́ ẹ̀ ń kó o ya? Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, ṣé bá a ti kọ́ yín nù pé kẹ́ ẹ máa nà wọ́n bẹ́ẹ̀ bá ti rí wọn lójú títì, àbẹ̀wò làbùrọ̀ jẹ́ káwọn aráàlú wá rọ́lọ́pàá wájú kí wọ́n á ṣe bíi pé eégún ọlọ́rẹ́ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀? Wọ́n wá ní eléyìí, àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí làwọn ò fi jófin tí gbogbo àwọn ọlọ́pàá yòókù tí wọ́n sì tọwọ́ ọmọ wọn tí wọ́n ti bọ̀ṣọ̀ tọ́. Àníírí jù báyìí lọ lórí ọ̀rọ̀ tó ń lọ ní tàárọ̀ tèní láti iléeṣẹ́ wa Ayogen Media. Ó dà, ẹja ṣe báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé lẹ́yìn ètò wa, a máa ń pòwe fún yín kẹ́yìn ó lè dá wa lóhùn, ká lè kẹ́ ẹ lè jẹ̀bùn. Ó dà, òwe tẹ́ ẹ̀ dá sí lónìí rèé: à ń bẹ̀rù alájá, à ń bẹ̀rù alájá. Ẹ bá ń parí ẹ̀, ẹ fi sí abala àríwísí wa, ẹ dákọ yín bẹ̀, ẹ fi fóònù nọ́mbà yín síbẹ̀. Lágbára Ọlọ́run, á dá yín lóhùn padà, á sì fún yín lẹ́bùn tẹ́ ẹ bá gbà á. Táíwò Dáramọ́lá ló kọ́ mi, ọba tí a làwọn èèyàn ń pè mí. Ìbànújẹ́ ò ní bá yín lágbára Ọlọ́run ọba mi. Àmọ́ rí ṣe o, Ọlọ́run ó wọ̀ mọ́ yín. Ó dàbọ̀.
Hello, welcome to Ayogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Ayogen, we innovate, we inform, and we inspire.